Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogbó olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbàlá ayé, ipò tẹ́ fi wo ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo rí àwọn ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán tó lọ ní TikTok nípa pé MS Bàbá, Olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Akéde Oòduà, Ọbalọ́mọ, Big Joes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táwọn mùsùlùmí tí wọ́n ń ta wọ́n láyà pípa àwọn fẹ́ bá wọn ṣe debate. Èmi ti sọ láti bẹ̀rẹ̀ wípé àwa ò ní di debate. Gbogbo àwọn tẹ̀yìn dákọ̀ yìí, Olówó Èkó, MS Bàbá, Àkànbí Ọlọ́ba, Ta ni Ọlọ́run, liberators ni wá. Àwa láti liberate, àwa láti liberate ni. Àwa ò ní di debate. Ẹ wá gbọ́ béèrè tán béèrè níbi debate tí wọ́n lọ, tí gbogbo ẹ̀ wá ń ṣe sí ìbéèrè mo fẹ́ dáhùn, tí mo sọ pé gbẹ̀yìn tẹ́ à ń bá wí tẹ́ lọ́pọlọ, ẹ kú ti mọ̀ torí àwò lẹ́sìn kankan tá a gbé dání, àwa wá liberate ni. Tí o bá ti bòyí tọ́ kó yìí tó sọ òmìnira ni. Tẹ́ bá ti wá liberate ẹ tó mọ̀ tọ́ tán, yìí tó bá ti wọ́ ó ṣe ẹja gbẹ ẹ ẹ dẹ́kun ẹja gbẹ gbọ́ béèrè náà.
Ṣe rántí ọ̀rọ̀ yẹn pé àtẹyẹ ms wà ń bí pé kò sí tẹ́ ẹni kan wá ṣe ń lé kọjá kan wá bọ̀gùn lọ? Wọ́n á underline ọ̀rọ̀ yẹn pé àtẹ bá ń sọ fún wọn pé kò sí ní táwa ṣe ń lé kọjá kan wá bọ̀gùn lọ. A jẹ́ pé ẹ̀yin gan sọ fún wa pé àwọn bàbá wa yẹn ò ṣe nǹkan kan kọjá spirituality nìyẹn sà, torí pé tá a bá ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò túmọ̀ spirituality nìkan sà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwa ń pariwo nísìnyí pé gbogbo chọ́ọ̀chì, mọ́sáàsì tí kálukú lọ jókòó sí ẹ márùn lójúmọ́ kó ló ń lọ mọ́sí, ẹ ṣe chọ́ọ̀chì 100 days, àkílódé? There are so many things tó kúnlẹ̀ táwọn bàbá ìfilẹ̀ tá a follow, tá a ṣe torí ẹ̀ ká ṣe.
Ẹ jẹ́ kí sáré bèrè question kan lọ́wọ́ yín. Àwọn tó lọ kóra wọn jọ, bóyá NNPC ni wọ́n, bóyá MNPC ni wọ́n, bóyá NNPC ni wọ́n, tí wọ́n ní àwọn fẹ́ lé Tinubu kó lóróyè ní 2027, kí nìdí tó ń fi lọ ṣe bẹ́ẹ̀? Ṣé torí pé wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà náà fi lọ ṣe ni?
No, èèyàn mọ èèmù wọn, ó lè jẹ́ pé bóyá wọ́n ní èèmù kan lórí ẹ̀ àbí wọ́n fẹ́.
Kò sí èèmù kankan. Ìdí tí wọ́n fi ṣe ni wípé torí pé wọn ò rí jẹ lábẹ́ Tinubu. Ok. Kì í ṣe pé torí pé wọ́n like Nàìjíríà, olè ní gbogbo wọn. Ẹ̀ ń gbọ́ mi? So àwọn àti Tinubu jọ ń ṣe tẹ́lẹ̀ ni. So ìgbà tó ti jẹ́ wípé ipò nǹkan tó ń fẹ́ lọ́wọ́ Tinubu wọn ò rí ni wọ́n fi lọ create àyè míì. Now, bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, gbogbo àwọn tó yapa lénìí wípé Kìrìsìtẹ́nì ò da, Mùsùlùmí ò da, gbogbo ẹ̀ tẹ́ yapa lénìí torí wípé ẹ ò rí jẹ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni. Torí wípé mò ń bọ̀, ẹ jẹ́ kí n land. Òtítọ́ lèmi jà fún. Bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, tí Ọlọ́run bá gbé yín sí position Adébóyè, tẹ́ bá wà ní position Adébóyè, ẹ ní sọkọ tẹ́ ń sọ yìí. Bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, tí Ọlọ́run bá gbé yín sí position ọba Saudi, ẹ ò ní sọkọ tẹ́ ń sọ yìí. So now, báwo lèmi àtẹ̀yìn máa ṣe nǹkan títí wa ìṣẹ̀ṣe wa yìí, táwa náà máa máa rówó kó jẹ, tá máa wà ní big position, tá máa máa sọ̀rọ̀ fún àwọn èèyàn wípé ìṣẹ̀ṣe wa yìí kọ́ o, ìṣẹ̀ṣe gidi ni o? That is what I'm talking about.
Ọlọ́run, ọba, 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 Ọlọ́run, ẹ̀fọ́ ni o, ẹ̀fọ́ ni sà o. Tá a máa rọ àkọ́kọ́ náà ni pé sà, ṣeré mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àfáà ni mi tẹ́.
Ṣé ẹ gbọ́ ara àwọn ìbéèrè, ara àwọn ìdáhùn ìbéèrè tí wọ́n jáde ní debate ni? Ẹ gbọ́ ohun tí ọba Solomon sọ. Ó ní, ẹ gbọ́ ohun tó wí o, ó ní n tó fà á tí àwọn èèyàn fi jáde nísìn, tó fi ń sọ̀rọ̀ ṣẹ̀ṣe, tó fi ń wọnú ṣẹ̀ṣe ni pé àwọn tí ò rí jẹ nínú Islam, àwọn tí ò rí jẹ nínú Kìrìsìtẹ́nì, wípé option tán ní ni pé bí a kún sá lọ nínú ìṣẹ̀ṣe kó lè bá rí jẹ. Ọ̀rọ̀ tó sọ yẹn kò mọ̀ nípa ẹni tó sọ yẹn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé àwọn tó ń ṣẹ̀sìn jù, tí wọ́n ṣàṣì tẹ́gbẹ́sìn lórí jù, poverty ló jẹ́ wọ́n gbẹ́sìn lórí. Poverty láwọn tó wà ní ẹ̀sìn yẹn gangan, tá a rí pé àwọn tó wá jẹ́ fanatics, òṣì ló mọ̀ fàtí ìmọ̀ jẹ́ bẹ́ẹ̀. But tẹ́yìn bá wá wọ́n ti wà liberated, tó ti rí, tójú ẹ ti rí, tó ti ní ìrírí, tó ti pé, ah, kíní yìí dandan ni kò kó ń bẹ̀, dandan ni kò sáré pé, ah, kíní yìí, nígbà tó ti mọ̀ pé, ah, kíní yìí kò sóòtì tó ń bẹ̀, irọ́ ni kíní. Kì í sọ̀rọ̀ pé torí pé wọn ò rí jẹ́ ń bẹ̀ Náà ṣe kúrò. Aráàfáà tó nílé kéwú tó rò pé, ah, Islam yìí bó ṣe ń lọ yìí, òun máa filẹ̀ ni. There are many people táyé pé nígbà táwọn náà tó travel out, wọ́n pọ̀ outside pẹ̀lú tó travel out, wọ́n tó rí pé tó rí bí àwọn Muslim ti outside, Muslim UK ṣe ń ṣe, tẹ́yìn bí Christian UK ṣe ń ṣe, gbà tí wọ́n rí bí Muslim US ṣe ń ṣe, bí Christian US ṣe ń ṣe, bí ìjọba ṣe ń ṣe pẹ̀lú wọn, tó rí pé kò le fúnra wọn náà change mind wọn. Kì í ṣe poverty, kì í pé torí pé wọ́n á rówó ń bẹ̀. Mo mọ̀ ẹgbẹ́ kan, ó ní church Nàìjíríà. Brother mi wà online, ìmọ̀ tí bá ti bá lọ́kọ wọn, bóyá kò ní bí àwọn èèyàn nú. Wọ́n ní church Nàìjíríà, wọ́n dẹ̀ filẹ̀. Wọ́n ní gbogbo tẹ̀ pàmì church yẹn, àwọn ò fẹ́ mọ́. Brother mi wọ́n wà US, àwọn èèyàn mọ̀, àwọn náà wà lọ́la. Wọ́n ní gbogbo tẹ̀ ń pa church yẹn, wọ́n láwọn ò fẹ́ mọ́. Ọba Solomon fúnra ẹ̀ tó wá ń sọ̀rọ̀ yìí, ṣe bó ní church, òun fúnra ẹ̀ sí wá lọ gbé àwọn babaláwo wá. Ajá yìí pé tó ṣe sọba Solomon fúnra ẹ̀ ló ń sọ yìí, pé torí pé ṣọ́ọ̀ṣì òun ò tà mọ́ ló ń ṣe gbé àwọn babaláwo wá pé kí wọ́n sọ bẹ̀ dílé fá, kí wọ́n mọ̀ dífá ń bẹ̀. Nítorí ṣẹlẹ̀ sí wọ, ó ní sọ, ó ní fi apply sí gbogbo èèyàn. Bí a torí pé bí a ìwọ́n tiẹ̀ ń sìn báyìí, ṣọ́ọ̀ṣì rẹ̀ ò tà mọ́, ó wá sáré yìí sífá, ó wá rí pé ó ń tà. Ok, láyà Muslim, àwọn kan tún wà, àwọn kan wà, àwọn alìsùn náà táwọn fọláìkì súnà gan. Àwọn kan wà tàyé pé Muslim làwọn náà, but wọ́n ń jóògùn, wọ́n jíṣẹ̀ ṣe ṣe. Ok, nígbà táwọn alìsùn náà yẹn tí wọ́n pé ẹ mùsùlùmí tipátipá lẹ́sẹ̀, ẹ Islam ò fẹ́ ká jóògùn, tán wá gbọ́ ètò tiwa, tán wá rí pàwọn láìbẹ̀tà wọn, wọ́n wá kọ́ ìsáwọn mùsùlùmí pátá wípé ìṣẹ̀ṣe làwọn fi ń jẹun, ìṣẹ̀ṣe làwọn fi ń túyàn lẹ̀, Islam àwọn kan ń rojọ́ ni. Wọ́n dẹ̀ wà sínú ìṣẹ̀ṣe. Inú ìṣẹ̀ṣe tán wá yẹn, ṣé ibi ló lé wọn débẹ̀ ni? Kì í ṣe ibi ló lé wọn débẹ̀, but wọ́n àwọn yẹn àwọn mùsùlùmí gangan, wọ́n dá àwọn mùsùlùmí táwọn jọ wà bí ẹni pé wọ́n ní àwọn lára, wọn ò fọ́, wọn ò jí káwọn ní freedom. Ẹlòmíì wà, torí ọkọ tó fẹ́ sílé ẹgẹ́ ló fi Islam lẹ̀ pé, ah, kí ló dé? Pé ah, ọkọ òun ó fẹ́ òun, ó lọ fẹ́yàwó mi, ó wá fìyà jẹun. Ó rò pé Islam yìí òun gbúdọ̀ filẹ̀ torí ọkọ tó fẹ́ lé fi Islam lẹ̀. Ṣé ebi ni òrí oúnjẹ ni òrí jẹ́ ń bẹ̀ yẹn ni? Mo láwọn instance yẹn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So kó wá sọ wípé, kó wá sọ fún wa sìn pé àwọn tí ò rí jẹ nínú Christianity àti Islam ló wá ń form, ló wá ń kó ń bẹ̀. Irọ́ ni. Sáwọn tó wà láoutside yẹn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn, sáwọn Brazilians yẹn, wọn ò rí jẹ́nu Christianity àti Islam ni? Mind you, àwọn MS bàbá olówó Èkó, everybody tó wá sọ̀rọ̀ nísìn, tí ó bá jọmọ pastor, yóò jọmọ àfà. Ẹ wá lọ wò, ẹ wá lọ wá gáàní wọn pé ṣé bí ń pa wọ́n ni, ṣé poverty ló mú wọn dé mọ́ sọ tí wọ́n sọ yìí? In the first time, nígbà tẹ́ gbé kinní lọ sí àkáǹtì Solomon, kí lẹ fẹ́ kó jáde lẹ́nu ẹ̀? Nígbà tẹ́ gbé program lọ sí àkáǹtì ẹ̀, in tó mú un dé di ìṣẹ̀ṣe ló ń sọ yẹn. In tó mú Solomon dé di ìṣẹ̀ṣe ni pé ebi, torí pé wọn ò rí jẹnu Christianity mọ́ ló ń ṣe sáà di ìṣẹ̀ṣe. Kì í ṣe irú ẹni tí yẹn gbé program lọ sí àkáǹtì ẹ̀ ní nígbà tí sọ láti sílẹ̀ pé ẹ̀yin liberators níyín, ẹ wá bí ẹ wá MS bàbá olówó Èkó, everybody, ẹ wá bí láti liberate ni. But lójú àwọn Muslims yẹn, àwọn wò bí ẹni pé àwọn bóyá àwọn Christian body o, àbáwọn kan wọ́n sponsor yín láti wá bá Islam jẹ́, wípé bóyá tẹ́ bá ti wá canvas àwọn èèyàn, àbáwọn ṣẹ̀ṣẹ̀ kan ló sponsor yín pé tẹ́ bá ti wá canvas àwọn èèyàn, kẹ́ wá kó fún babaláwo àbí kẹ́ lọ kó fún pastor. Ní táwọn yẹn ń rò nìyẹn wọ́n ṣe máa yín wá debate. Ẹ wá gbọ́ tí moderator ń sọ wípé àwọn tó ń form bóyá àwọn MS bàbá o, torí pé wọn ò rí jẹnu Muslim o, wọn ò rí jẹnu Christian o, náà ṣe wá form program. Ṣẹ́rí tí ẹ tí debate course kí kí máa bá mi debate sí, kí ló máa bá mi debate? Èmi wá, mo wá mo liberate àwọn èèyàn ni. Tó bá wẹ̀, mo ní Muslim followers táyé pé ó sì ń follow mi, ṣùgbọ́n torí pé mo ti liberate ẹ̀, tẹ́ máa sọ̀rọ̀ ọ̀nà létí ẹ̀, yóò pé kò ní túmọ̀. Tẹ́ máa pé ẹ mùsùlùmí ẹ wọ́n dáná sọmọ tó kó sùkúránì, yóò pé yóò kàn sọ fún mi pé ẹ̀yin people stupid, dáradára lẹ́ ń ṣe. Ẹ wọ́n fẹ́ ọmọ ọdún 8, kò lè bá wọn ṣe mọ́. Wọ́n sọ pé wọ́n lo sẹ̀ríà, ẹrú ẹni yóò lè bá wọn ṣe mọ́. Ó sì tún pẹ̀lẹ́ Muslim torí pé ó ti wà liberated. Christian lè wà liberated kó mọ̀ pé òun Christianity ẹ̀, but yóò na sùúrù sí. Muslim lè wà lọ́wọ́ lè wà liberated kó mọ̀ fi Islam ẹ̀ lẹ̀, but bóun ti máa ṣe tiẹ̀, ọmọlúwàbí náà máa fi ṣe, torí ó ti àti jẹ́ kó ní gbogbo tó wà ní Kùránì pé irọ́ ti pọ̀ jù. Tó bá dé wàá wò pé nígbà tá a ti tó ti wà liberated, tó lè dánú rò, Tó bá wá rò pé bóyá ṣẹ̀ṣẹ̀ ní kó mo ṣe, it's fine. Nígbà tẹ́mi wà liberated tán, tí mo dé ṣẹ̀ṣẹ̀ wò, mo rí pé pè mí, ó lè pè tèmi kó mọ̀ pè wọ̀. Ìṣẹ́ tí mo dẹ̀ ṣe, ìṣẹ́ tèmi dẹ̀ wò, wọ́n ní kí n lọ sílé wa ni mo dẹ̀ lọ́bẹ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n ṣe, mo dẹ̀ ṣe, ó dẹ̀ gbé mi. So ìwọ lè wà liberated tán, kó o pé o ṣẹ̀ṣẹ̀ ṣe, kó o pé bí ó nìyẹn kan náà tí wọ́n tún náà tún lè ṣe, tàbí ọgbà ọbẹ̀ pálí, tàbí kó jẹ́ pé bí wọ́n Gẹ̀ẹ́sì wà liberated gan, ó tún ní nǹkan míì tí wọ́n náà tún lè dálẹ̀. Nígbà tí Satguru Maharaji tó dá tiẹ̀ lẹ̀, sẹ́nìyàn kan bá jà ní, ó láwọn followers tiẹ̀ náà. So MS Baba, Olówó Èkó, Àkànbí Ọlọ́ba, gbogbo àwọn people tẹ̀ ń wò yìí, they are all liberators. Wọ́n wá láti liberate ẹ̀yin èèyàn ni. So tó máa liberate ẹ tán, ó bá wá di babaláwo, ó bá wá di Kírísítẹ́nì, ó bá wá di mùsùlùmí, torí àwọn tó gbẹ̀sìn gẹ́gẹ́ lọ́la, àwọn babaláwo wọn kò sì pẹ́ nìyẹn kó fẹ́ ṣe debate pẹ̀lẹ́ nìyẹn kan. Ṣùgbọ́n ẹ àwọn tó ń liberate, ẹ láwọn liberators yìí tó ń liberate àwọn èèyàn yìí gẹ́gẹ́ bí ẹni pé wọ́n ṣiṣẹ́ fún Christian àbọ̀n ṣiṣẹ́ fún àwọn babaláwo kan, bẹ́ẹ̀ ṣe rí wọn nu. Gbọ́tẹ́ bá rí wọn nírí pé wọ́n fi wá táyé yín ṣe ni, wọ́n rí pé ẹ̀sìn Islam ó ń dayérú, ẹ̀sìn páńlé, ó ń kọ́yìn ọkọ síyàwó, ó ń kọ́yìn bàbá sọ́mọ, ó ń kọ́yìn ìyàwó, ó kọ́yìn ìlú sílùú, ìran síran. Tẹ́ bá tẹ́yìn náà bá rí pé ìdí táwọn people yẹn rí tán fi liberate yín nìyẹn ni, ẹni mọ̀ béèrè pé kí wàá ní kẹ́ wá ṣe, kí ládàmú síbẹ̀ ní Ádámù ọkọ̀ dá, kí lòun ṣe, ẹ̀sìn wo ló ṣe, ìlú wo ló kí? Àwọn ọmọ China tí wọ́n nàrí fún màálù, kí ni wọ́n ṣe, ẹ̀sìn wo ni wọ́n ṣe? Àwọn India tí wọ́n jùlù fọ́bọ, kí ni wọ́n ṣe, ẹ̀sìn wo wọ́n ṣe? Àwọn Brazil, ẹ̀sìn wo wọ́n ṣe? O lè decide pé o ṣàṣì kankan, but wọ́n tó bá ti wà liberated, wọ́n tó bá ti wà liberated, o ò ní gbọ́ pé ẹ wọ́n ní káwa mùsùlùmí ká mọ̀ kí Kírísítẹ́nì níjọ́ ọdún, ó mọ̀ wọ ẹni yẹn bí wèrè ni, torí wọ́n ti wà liberated. Wọ́n ní káwa mùsùlùmí ká mọ̀ bá Kírísítẹ́nì ṣe, wọ́n ní káwa mùsùlùmí ká mọ̀ bẹ̀lẹ́ bọ́ ṣe. Wọ́n tó ti wà liberated, tí wọ́n máa sọ̀rọ̀ ẹ̀fọ́ mọ̀ wọ ẹni yẹn bí wèrè ni. Ìpè à kí lè sọ yìí, torí ìwọ ti mọ̀, o ti gbọ́ program àwọn MS Baba, o ti mọ̀ pé gbogbo báàsì ayàtọ̀ sọ yẹ irọ́ ni. O ti gbọ́ program àwọn MS Baba, o ti mọ̀ pé gbàdúrà kúrúsì àṣà, o ti mọ̀ pé àṣà ẹjọ́ ni, kẹsì kò sádùá ń bẹ̀. So ẹ jẹ́ gbé tó wájú, ọ̀rọ̀ ń gbé mi, ẹ jẹ́ gbé tó wájú.
Àfáà mi ni kó tó di pé a rí gbogbo ẹ̀dá gbé jáde. Títí dìsìn, nígbà tí mo dẹ̀ ṣe ń jẹ́ àfáà láàyè mi nípò mi, èèyàn ńlá ni mí o, tí mo jẹ́ jẹun dáadáa. Tó bá jẹ́ pé
Ẹ hold on sir,
nípa àfáà yín kí wọ́n máa
Afẹ́ underline àfáà ní mọ́sálásí mélòó lẹ kọ́ nígbà yẹn?
Rárá o, rárá o, rárá o.
So ẹ máa takò ẹ̀sìn mùsùlùmí mélòó lẹ kọ́? Ẹyọ kan àbí?
Ẹyọ kan, ẹyọ kan náà.
Population mélòó lẹ ní? Èèyàn mélòó ló wà ń bẹ̀?
Àwọn èèyàn pọ̀ ń bẹ̀ o, like bí 200, 250.
Bí 240, bí two what?
240, 250.
240, 250 àbí? So èèyàn mélòó, orí rédíò mélòó náà ti sọ̀rọ̀ yín rí ní Nàìjíríà yìí?
Àìmọye. Èmi gangan fúnra mi ń ṣiṣẹ́ lórí TV náà nígbà yẹn.
Kí wọ́n máa sọ̀rọ̀ nípa àfáà yín, kí wọ́n máa kí ṣe ti
Kò sí tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀, kò sí, kò sí.
Ẹ ti sẹ́ fún àwọn politician rí? Ẹ ti sẹ́ fún politician rí?
Rárá o, rárá o, rárá o.
So ẹ máa tako ẹ̀sìn mùsùlùmí torí ẹ ti
Pé bóyá mi tí ìró oúnjẹ jẹ ní àbí.
Ẹ ò tí ì jẹun, ẹ lè jẹun bọ̀ tẹ ẹ yó. Tẹ bá yó níbẹ̀, tẹ bá jẹ, tẹ bá kì níbẹ̀, kò possible nísìnyí. Ta ni mo lè sọ̀rọ̀ nípa ẹ̀ náà? Yes, Olíkìjìpá. Kò possible kó Olíkìjìpá kó sọ̀rọ̀ nípa mùsùlùmí láì dáa because ó jẹ́ ń bẹ̀ gidi. Kò possible kí ọba Ìlọrin kó sọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí láì dáa because they are eating food there, big food. So now gbogbo
Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín ni sà.
Mo ń bọ̀ sá. Gbogbo kò tá à ń ṣe lé ní pátá, anybody tó bá
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni sà, ẹ má bínú sà.
Mo ń gbọ́ yín.
Ṣé ó dìgbà tí ebi tí a bá rí nǹkan jẹ àbí tí nǹkan ò bá favour wa la tó lè gbé òdodo jáde ni sà?
Bẹ́ẹ̀ ni, nǹkan tó máa ń jẹ́ kó òdodo jáde nìyẹn.
Tó téèyàn bá rí irọ́ níbì kan tó bá ń jẹ́ ń bẹ̀ ní ìsìn, kò gbọ́dọ̀ gbé jáde.
Kò lè gbé jáde because ó mọ̀ pé tóun bá gbé jáde, kò ní gba salary má, kò dẹ̀ ní rówó yẹn jẹ mọ́. Mo fẹ́ bí fún yín question.
Àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ tó wá fẹ́ filẹ̀ ńkọ́?
Mo fẹ́ fún yín
Táyé bá mò ń bọ̀ sà.
Mo fẹ́ fún yín lẹ́sàn.
Tí ayé bá favour òun, táyé bá favour òun, ṣáyé máa favour àwọn ọmọ ẹ̀ náà?
Mo fẹ́ fún yín l'example kan. Kí ló lè fà á tí ọkọ àtìyàwó tó máa rẹ́, tí obìnrin tí ọkọ àtìyàwó yẹn bá wá jà tó wà nínú ilé ọkùnrin yẹn, kí ló tó tú àṣírí ọkọ yẹn nígbà yẹn tó jẹ́ pé ìgbà tó fẹ́ lé jáde ló ẹ̀sẹ̀ ń sọ?
Ọba ọba Ọba, ọba, ẹ jẹ́ kí n sáré make àwọn ọ̀rọ̀ kan sà. Rárá o, rárá o, rárá o.
So ẹ máa tako ẹ̀sìn mùsùlùmí torí ẹ tí
Pé bóyá mi tí ìró oúnjẹ jẹ ní àbí.
Ẹ ò tí ì jẹun, ẹ lè jẹun bọ̀ tẹ ẹ yó. Tẹ bá yó níbẹ̀, tẹ bá jẹ, tẹ bá kì níbẹ̀, kò possible nísìnyí. Ta ni mo lè sọ̀rọ̀ nípa ẹ̀ náà? Yes, Oníkíjìpá. Kò possible kó Oníkíjìpá kó sọ̀rọ̀ nípa mùsùlùmí láì dáa because ó jẹ́ ń bẹ̀ gidi. Kò possible kí ọba Ìlọrin kó sọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí láì dáa because they are eating food there, big food. So now gbogbo
Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín ni sà.
Mo bọ̀ sá, gbogbo kò tá à ń ṣe lé ní pátá, anybody tó bá
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni sà, ẹ má bínú sà.
Mo ń gbọ́ yín.
Ṣé ó dìgbà tí ebi tá tí a bá rí nǹkan jẹ àbí tí nǹkan ò bá favour wa la tó lè gbé òdodo jáde ni sà?
Bẹ́ẹ̀ ni, nǹkan tó máa ń jẹ́ kó òdodo jáde nìyẹn.
Tó téèyàn bá rí irọ́ níbì kan tó bá ń jẹ́ ń bẹ̀ ní ìsìn, kò gbọ́dọ̀ gbé jáde.
Kò lè gbé jáde because ó mọ̀ pé tóun bá gbé jáde, kò ní gba salary má, kò dẹ̀ ní rówó yẹn jẹ mọ́. Mo fẹ́ bí fún yín question.
Àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ tó wá fẹ́ filẹ̀ ńkọ́?
Mo fẹ́ fún yín
Táyé bá mò ń bọ̀ sà.
Mo fẹ́ fún yín lẹ́sàn.
Tí ayé bá favour òun, táyé bá favour òun, ṣáyé máa favour àwọn ọmọ ẹ̀ náà?
Mo fẹ́ fún yín l'example kan. Kí ló lè fà á tí ọkọ àtìyàwó tó máa rẹ́, tí obìnrin tí ọkọ àtìyàwó yẹn bá wá jà tó wà nínú ilé ọkùnrin yẹn, kí ló tó tú àṣírí ọkọ yẹn nígbà yẹn tó jẹ́ pé ìgbà tó fẹ́ lé jáde ló ẹ̀sẹ̀ ń sọ?
Ọba ọba Ọba, ọba, ẹ jẹ́ kí n sáré make àwọn ọ̀rọ̀ kan sà, ọ̀rọ̀ díẹ̀ bíi méjì náà. Kí lọ́rọ̀ náà ni pé, ṣẹ́ rí, tá a bá ń báyé lọ ní ìbáyé pé tá a bá ti wà òkè, tèmi ti wà òkè, tẹ́bí mi ti wà òkè, ẹ wò, báyé ó bá bàjẹ́ kó bàjẹ́. Ah, táyé bá pè é tàwa lónìí, dèdè tí wọ́n ń jẹ tó rò pé òun gbádùn sí òun, ó lè kọjú, ó lè yọ idà sọ́mọ ẹ̀. Ṣe rí n tá à ń sọ lórí ọ̀rọ̀ kìíní yìí, èyí tó tiẹ̀ wà very important jù, tó bá jẹ́ pé ó bọ́ lórí religion nìkan, kálukú ẹ mọjọ́ tó ń kálukú ti ń ṣe religion náà tí ò sí ṣòro.
Ẹ ṣe àdúpẹ́. Fídíò yẹn òní mo ti play tán yẹn. So ìbéèrè tó wá jẹyọ ń bẹ̀ ni gangan ni pé tí mo rí pé àwọn mùsùlùmí sọ tó jẹyọ ń bẹ̀ ni pé nígbà tí MS Bàbá Olówó Èkó, gbogbo yín tẹ bá ń tẹ ba ìsìlámù jẹ́, ẹ̀sìn wo lẹ fẹ́ káwọn máa ṣe? Ìdí tí mo fi ṣètò yẹn gan nìyẹn o. Ẹ̀sìn wo lẹ fẹ́ ká máa ṣe? Ok, níwàá mú àpẹẹrẹ wá. Ẹnìkan kan kò MS Bàbá Olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Big Joes, Akéde Oòduà, wọn ò kí ń ṣe ẹlẹ́sìn kankan. Ọ̀dọ́ ọ̀pọ̀lọpọ̀ ló wá láti ìdílé Christian àbí Muslim, but wọ́n wá láti liberate ẹ̀yin èèyàn ni. Tí wọ́n bá liberate ẹ̀ tán, tó bá wá gbọ́, tó wá gbọ́ tí ó wà ní Christianity, tó gbọ́ tó wà ní Mùsùlùmí, ní tó wá kù wọ́ nígbà tí wọ́n ti mọ̀ tọ́ yẹn, ní tó bá wá wù ẹ́ ló lè ṣe. Tí wọ́n bá liberate ẹ̀ tán, tó bá tún bèèrè lọ́wọ́ wọn pé ẹ̀sìn wa ni kí wàá ṣe, o sì tún fẹ́ kó sínú ìgbèkùn ẹlẹ́ẹ̀kejì ni. Ẹ wọ́n liberate ẹ, ìwọ fúnra ẹ ló wá ló forí ara ẹ rò pé á kí wàá lókùn tí máa ṣe. Ìwọ ló wà mọ́ tó tọ́ ápò lọ lé yìí ni o, táyé pé ó ní nǹkan tí wọn náà ti gbọ́n kékeré tán ní ó ṣe ipò ló ipò ó ṣe là ní o. Ìwọ ló mọ̀ tó tọ́ bọ́. Tí wọ́n bá sọ̀rọ̀ tán tán liberate ẹ tán, tó wá ní pé ẹ̀sìn wa ni kí n ṣe ìsìlámẹ́ ni pé o tún fẹ́ kó sínú ìgbèkùn míì ni. Ní mú wa lápẹ̀rẹ̀, nígbà tí àwọn white, àwọn church, àwọn white tí wọ́n débì àtàwọn Islam, mùsùlùmí, wọ́n lọ wọ́n bá àwọn bàbá wa, "Bàbá, ẹ má bògùn mọ́, ẹ má bọ Ọya mọ́, ẹ má bọ Òṣèṣù mọ́, eléyìí èso Ọlọ́run." Àwọn bàbá àwọn ọmọ kì í sọ Ọlọ́run bọ̀, àwọn ń bọ̀, wọ́n sì ń dá wọn lóhùn, irọ́, ẹ má bọ̀ mọ́. Wọ́n sá sọ fún wọn lọ́rọ̀ tó dùn, wọ́n fáwọn bàbá lọ́rọ̀ tó dùn. Àwọn bàbá wa ní kí làwọn káwọn mọ̀ ṣe. Wọ́n gbé Christianity fún wọn, wọ́n gbé Islam fáwọn kan, fáwọn bàbá wa kan. Wọ́n ń ṣe lọ, wọ́n ń ṣe lọ. Nínú àwọn bàbá wa yẹn, àwọn kan wà nínú wọn, wọ́n ń ṣe Islam ojú ayé, Christianity ojú ayé. Lọ́nà wo ni pé wọ́n ń ṣe ẹbọ yẹn lọ ní kọ̀rọ̀ yàrá, ṣùgbọ́n wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti lọ mọ́ṣáláṣí.
Wọ́n mọ̀ pé ẹbọ yẹn kò ṣeé mọ̀, kò ṣeé filẹ̀. Àìṣe filẹ̀ pé wọ́n ń ṣe lọ lábẹ́nú ló jẹ́ káwò tó ń ba táyà kí wọ́n yẹ polówó ẹ̀sìn fún gbogbo àwọn àbá yẹn. Wọ́n gbẹ̀sìn, wọ́n fi ìṣẹ̀ṣe yẹlẹ̀ ní àní báwọn kan mọ́. Àpẹẹrẹ kó ṣẹ̀ṣẹ̀ òṣè filẹ̀ náà ló jẹ́ káwò tó ba. So ọgbọ́n táwọn Christian and Muslim gbé wá nù. Ẹ wá wò ó ní ìsìn báyìí, ó tún sọ pé debate tẹ̀ ń ṣe onítùmọ̀ nìyẹn, rubbish debate yín. Oníṣẹ̀ṣe kan àbò jẹ́ liberators tó wà online, ó bẹ́ ó jẹ́ nìyẹn kan debate. Àwọn yẹn ń wá, wọ́n wá bá yín TikTok, ẹ̀ ń gbé wọn wọlé, ẹjọ́ ń sọ̀rọ̀, wọ́n ń gbọ́n tẹ̀ ń wí, ẹ̀ make sense létí wọn. Ẹ tí wọ́n fẹ́ liberate tó liberate, ẹlòmíì yóò wọ live yín, yóò jápa. Ẹ tí wàá ní liberate tó ní liberate, wọ́n ń gbọ́n tẹ̀ ń wí. Ẹ bá fẹ́ gbọ́ gbọ́, ẹ tí wàá ní gbọ́ mọ́ gbọ́. Debate tẹ̀ ń tó yẹn, ó dàbí ẹni pé ẹ̀yin náà fẹ́ mọ iṣẹ́ fún bóyá àwọn babaláwo ni àbẹ́ mọ iṣẹ́ fún oníṣàṣe kan ní tó jọ nìyẹn. Torí pé Christian and Islam, style táwọn máa lò nìyẹn. Tí wọ́n bá debate, tẹ́nìkan bá ti win ẹnìkan, tí Christian bá win ní Muslim, yóò sọ pé à ṣe ti wá ṣe tá àti gba Jésù àyè yín? Muslim yóò wà pé àwòdà Muslim àti gba Jésù, yóò mọ̀ mú lọ ṣọ́ọ̀ṣì. Àwọn kan kí mọ̀ dà kọ wọn, for the past 30 years wọ́n ti sàdífà, wọ́n ti ń sọ̀yàn di, wọ́n ti sọ Christian di Muslim. Tó ṣe 30 years anniversary, wọ́n ti fi jẹ́yàn. Tí wọ́n ti preach tán, tí debate tán, wọ́n ò ní tí ẹ ti gba, tí ẹ ti ṣe tá àti ṣe Islam. Wọ́n ní àwọn yàrá wọ́n sọ pé bẹ́ẹ̀ ni. Wọ́n àti pé wọ́n wà pé gbólóhùn kálímọ̀tì ṣàádà lé wọn lẹ́nu, pé sọ pé àṣìádù alá láàyè láàwù, wọ́n pèsè wọn lẹ́nu. So style táwọn ti fi operate nìyẹn fún wa láti lọ́wọ́ bá wọn ṣe debate. Ó dàbí ẹni pé àgọ́ tí wà liberated, pẹ̀lú pé àwọn òyìn tá à ń gbé dání ò tí ì yé wa ní láti bá wọn ṣe debate. Debate láti bá wọn ṣe tá a jẹ nìkan ní àjẹ nìkan kan béèrè náà. Tiwa ni pé ká sọ̀rọ̀. Ẹni tó bá lọ́pọlọ àti ronú, ó rò ó, yóò mọ tó kù fún láyé láti ṣe. Ẹni tí wà lọ́pọlọ àti ronú, kó mọ gbégbèsè ayé lọ gbúndúkú. So style táwọn ti use mọ́ ni pé tí wọ́n bá ti debate tán, ìkan ó sọ̀rọ̀ ẹ̀ di ara wọn nú àwọn méjèèjì. So ẹ bá wọn debate tán sí, ẹ bá wọn debate tán, wọ́n ti gbọ́ gbó tẹ́ wí, wọ́n láwọn ò sí Islam mọ́, wọn ìkan láwọn ò sí Christianity mọ́, wọ́n á ní kí lẹ fẹ́ káwọn mọ́ ṣe. Ní tí mo rò pé ẹ kẹ́ dáwọn ni pé àwa wá liberate yìí ni. Ní tí mo rò pé kẹ́ fi dáwọn nínú, àwa wá liberate yìí ni. Tá pé Christianity ló fẹ́ ṣe, á pé Islam ló fẹ́ ṣe, inú Islam tó fẹ́ ṣe yẹn náà, nígbà tá a ti liberate yẹ, ó ò ní lè mọ mú Islam yẹn pákáleke. Tá pé Christianity náà ló fẹ́ jókòó sí, tó bá parọ́ fún ẹ, ó ti dárọ́ mọ̀, ó ní mọ́ bá mùsùlùmí àbẹ̀lẹ́sìn mi jà. Á pé ṣẹ̀ṣẹ̀ ló sì fẹ́ padà sí, ó padà lé yín, ó bèrè kí wọ́n ṣe ń bẹ̀. Èyí tó bá ti pè ẹ́ ló ṣe. Nígbà tá a bá ti liberate ẹ tán, tó ti mọ̀ títọ́ fúnra ẹ ló kù tí wàá decide. Tó tá a ti wá ń rò pàwọ́ láti mọ decide fún ẹ, dájúdájú àwọn náà tó fẹ́ ju ọ̀tún gbèkùn mẹ́rin ni. Pàápàá jùlọ ni pé wọ́n ní wọ́n ṣe debate lọ́nà tààtì oníṣẹ̀ṣe yẹn kan àdé oníṣẹ̀ṣe o àbí liberator o, àbáta lọ́run láyé o, tó lóníṣẹ̀ṣe ò tiẹ̀ gbẹ́ báyẹn ṣe debate tiwọn. Tó jẹ́ rí pé àwọn àbá yẹn, Islam ti mùsùlùmí ti ń bú wọn tipẹ́tipẹ́, wọn ò tó debate rí, torí wọn oníṣẹ̀ṣe gan ò jẹ́ wọ́n debate. So n tó bá wọn oníṣẹ̀ṣe, àwọn abaláwo mọ̀ sọ pé àwọn tí wọn jáde debate, wọ́n tọ̀fà táyé pé àwọn akọ́wà jẹ́ liberators lásán náà, àtàjẹ́ liberators yìí, everybody ń ṣe tó wù ni. Ẹni tí ò lẹ́sìn ló pọ̀ jù ní wa, tí ò tiẹ̀ tí ò lọ ṣọ́ọ̀ṣì, lọ mosque ló pọ̀ jù àwọn táwọn liberate àwọn èèyàn yìí. So ṣé ẹni tó liberate yẹ, ms bàbá tó liberate, àwọn olóyè kò tó liberate, táwọn gò lọ church, wọn ò lọ mosque, ṣùgbọ́n àṣàlẹ̀ wọn làwọn ò lè filẹ̀, which is gbogbo òlù náà ló láṣà tí wọn ò filẹ̀. So sáwọn yẹn lè ń bè lọ́wọ́ pé ẹ̀sìn wọn ní ká máa ṣe, ní tí wàá rí wọn máa ṣe, ó bá àmọ́ ládìmọ́ gidi. Sáwọn ms bàbá olówó èkó sẹ́ni tó fẹ́ tà fún ẹ ní wọn ní nǹkan tó fẹ́ tà fún ẹ náà, they have nothing to gain. Ní tí wàá ti rí ó ṣe ni. So lè pẹ́ ṣe eré anybody jẹ́ nìyẹn kan debate táyé pẹ́ jẹ́ àwọn liberators bíi tiwa tó wà lọ́ọ̀láì o, àjẹ́nibọ̀ ní debate. Tó bá wọ̀ lọ sí debate, Christian and Muslim style ní debate. Táyìn ṣe debate wọn tán, wọ́n fẹ́ fa èèyàn wọnú àṣà ara wọn, ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni. Bọ̀tá wa, àwọn òṣìṣẹ́ fẹ́ nìkan kan, à ń ṣiṣẹ́ fún humanity láti jẹ́ kí ọkàn ọmọ ènìyàn lómìnira, kọ́ ọmọ ènìyàn lè ronú bí ọmọ ènìyàn. Ohun táwa wà fún un láṣẹ lọ́wọ́ Olódùmarè. Gbogbo ẹni tẹ́ gbọ́ ta Ọlọ́run lónìí, ojú tẹ́ fi wówó òní fọ́ ìtẹ́ gbọ́dọ̀ ní dáṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa òkè wàlẹ́ làbọ́rú làbọ̀yẹ làbọ̀yẹ bọ́ ṣiṣẹ́.
Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Tẹ́ ń pè wá lórí àìlera lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix, ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ̀ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀ ní knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP Knockout Combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wà ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀. Òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni a ní ní olómi, a dì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.